O fẹ́ ṣe nǹkan, tó o bá ti ní àwọn ẹni tí ó sọ wípé kò rí ṣe, kò dùn nìyẹn. Bàbá mi Rábítà fún rẹ̀, Kí lòun rí ṣe, kí lòun rí gbé, ṣóun move síwájú ni, àbóun wà lẹ́yìn, àbóun tún lọ ẹ̀yìn sí.
Akramakumullah. Akramakumullah sir. Akramakumullah. Akramakumullah sir.
Ẹlẹ́ẹ̀kẹta, rududul fil láti ọ̀dọ̀ àwọn husad.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, àbáwọn tó já sí pé wọ́n fẹ́ dáadáa.
Àbí bí gbogbo ẹ ṣe sinmi, bí gbogbo ẹ ṣe sinmi yẹn náà fẹ́ jẹ́ ó sinmi.
Àhán. So ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun làwọn rududul fil tá a máa rí.
Akramakumullah.
So rududul fil nípa ká ṣe tẹ̀kíìmù ara wa.
Akramakumullah sir.
Alhamdulillah, Rábítà ní Nàjáhù.
Alhamdulillahi rabbil alamin.
Tó bá ní Nàjáhù 60%, 60% ó pass.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Tó bá ní Nàjáhù, kódà tó bá ní 45, àákà sí pé ó pass.
Bẹ́ẹ̀ni sir.
So 60% ìyẹn òun lèmi gbé sí nípa pé one, àṣerú ẹ̀ kan kò dàbí ìyẹn, kò dàbí èyí tá a ṣe gbẹ̀yìn.
Allahu akbar. Ní Rábítà.
Ní Rábítà.
Bẹ́ẹ̀ni sir.
So bàbá àdínní Abẹ́òkúta, Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá. Akramakumullah.
Ambassador His Excellency Sharafuddin Túnjí Ìṣọ̀lá, nígbà tí wọ́n fẹ́ jẹ bàbá àdínní, àwọn ò lè ṣe nǹkan kó máa ní káwọn má fi sùn kankan.
Akramakumullah.
So wọ́n fi sùn.
Irú conference yìí ó wáyé ńgbà táwọn náà fẹ́ wé láwọ́.
Ó wà bẹ́ẹ̀.
Akramakumullah sir.
But kò rí báyìí.
Akramakumullah.
Ìyẹn a wá ṣe láti ìgbà yẹn, àwa ṣe àṣe mọ́. Kọ́lọ̀ tó wá ní pé pẹ̀lú ìfẹ́ àwọn kan, àwọn èèyàn Akéwùgbà Gold, àwọn tán pera wọn ní Ittihadul Waizin.
Akramakumullah sir. Akramakumullah sir.
Akéwùgbà Gold ló sọ wípé àwọn fẹ́ ṣe kíni, ó wá bá mi. Nígbà tó wá bá mi, tó sọ pé òun fẹ́, àwọn Ittihadu fẹ́ ṣe conference, ó fẹ́ ṣe conference.
Akramakumullah.
Wọ́n ti ṣerú ẹ̀ ní Òṣogbo, wọ́n ti ṣerú ẹ̀ káàkiri. Mo á ní conference, ẹ lọ jù ú lẹ̀, ṣé bí o ti wà lábẹ́ Rábítà?
Àwọn ìtìhádù yìí, Abẹ́ Rábítà ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni. Abẹ́ Rábítà ni wọ́n wà.
Akramakumullah sir.
Ó dẹ̀ gbà pé ah, bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Mo wá ní pé fílẹ̀ ètò yẹn à á ṣe.
Pé ọmọ Rábítà gbé nǹkan wá fún bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
So ó dẹ̀ gbé wá, àgbà bẹ́ẹ̀, ó sì juwọ́ ju sẹ́lẹ̀.
Allah.
Mo á ní Ìjẹ̀bú Òde tó wí yẹn gan, ibẹ̀ la ṣe fẹ́ bẹ̀rẹ̀.
Allahu akbar.
Ibi tá a ti bẹ̀rẹ̀, mo pe bàbá wa Akilẹ̀ Ìjẹ̀bú, ìmáàmù Ìjẹ̀bú Òde, ní pé à nǹkan báyìí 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 wà fẹ́ ṣe, báwo lẹ ṣe fẹ́ bá wa rí Àwùjalẹ̀ Ọ̀gbágbá,
Ọba Zikiru Lai.
Ọba Zikiru Lai Oyètọ́nà.
Oyètọ́nà. Adétọ̀nà.
Àbí à.
Akramakumullah.
So Akilẹ̀ Ìjẹ̀bú.
Akramakumullah sir.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run àwọn á rí, àwọn aṣàlẹ̀ Rábítà fẹ́ ṣe nǹkan bẹ̀.
Náà.
So Rábítà fẹ́ ṣe conference yẹn, Òun ni àwọn gbé lọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe wọ́n sọ fún Àwùjalẹ̀. Ìtàn Àwùjalẹ̀ gbogbo wa la mọ̀. Mo wá sọ wípé Àwùjalẹ̀ yìí, níjọ́ tó ti jẹ ọba, ó ń lọ bí 60 years.
Anakumullah.
Ó dẹ̀ wà láyé, ó wà ní kíní, ọba mùsùlùmí ni. Nǹkan tó dẹ̀ ń ṣe fún Islam níjọ́ tó ti jẹ Àwùjalẹ̀ ni. Wọn kì í ṣe pé òòṣà kan ni wọ́n fi búra fún àbí kinní kan ni wọ́n fi búra fún. Ó dúró lórí Islam ẹ̀
Akramakumullah.
títí dèní bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ ká fún ọba yẹn ní
Họ́nà.
sharaf, Tekrim, wípé àwa sí Ìjẹ̀bú, àwa ṣe a dẹ̀ fún un lóyè
Akramakumullah. conference, Amiru Mulukil Muslimin.
Amirul
Akramakumullah.
Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Anakumullah.
Mo wá ṣàkálà local organization Organizing committee wọ LOC.
Organizing committee. Bẹ́ẹ̀ni sir.
Mo ní president Rabita ó gbọ́dọ̀ mọ̀, secretary ó gbọ́dọ̀ mọ̀. So mo president wá bá mi lọ́fíìsì mi.
Akramakumullah sir.
Mo dẹ̀ ṣàlàyé fún wọn kíní yìí, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá lọ́wọ́ ń bẹ̀, wọ́n á ṣe o, yóò sì yọ orúkọ yín kalẹ̀.
Allahu akbar.
Àmọ́ tẹ́ bá ṣe kíní yìí, àpọ́nlé ló máa jẹ́ fún yín. Lọ́n bá ní àwọn gbọ́, wọ́n gbà lọ. Àṣebẹ́ẹ̀ LOC yẹn, mo wá yan èèyàn mẹ́ta torí pé ẹni tó ń ṣèlú ó pọ̀. Àwọn tó máa ń ṣèlú kìí ṣe gbogbo èèyàn wọn ó wọ̀ ǹdọ̀rùkù síbẹ̀.
Akramakumullah sir.
So kò ní ṣeéṣe.
Torí bá ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. So mo bá yan mẹ́ta. Kí ni ṣúgà?
Wakilul Muslimin.
Wakilul Muslimin number one. Number two, Mufti.
Mufti gbogbo ilẹ̀ Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ number two.
Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá.
Sheikh Abdulrazak Abdulaziz. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ mufti àná,
Akramakumullah.
Dohak.
Mustapha Hamza.
Mustapha Hamzat Hussein Dohak.
Hussein Dohak.
Mo yàn òun náà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lọ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Àwọn ń jẹ́ LOC.
Aha. So but a ṣe committee tó kù bíi pé logistic,
Bẹ́ẹ̀ni sir. Media committee.
Media, gbogbo kinní kan. Mo rí i pé Akéwùgbà Gold ló lè ṣe media.
Akramakumullah sir.
So kákéwùgbà Gold ṣe chairman media, kí kí náà ń pè logistic, ẹ mú àwọn èèyàn sí Ní state tí Rábítà ń jẹ́ mẹ́mbà ń bẹ̀.
Chairman of Now ní àwọn states. Akramakumullah sir. Akramakumullah.
So Ọ̀yọ́ State, Ogun State,
Méjì.
Ondo State,
Akramakumullah. Di mẹ́ta. Ọ̀ṣun.
Ọ̀ṣun State, Lagos State.
Akramakumullah.
So bọ́n ṣe bẹ̀rẹ̀
Gbogbo àwọn state wọ̀nyẹn nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
So wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Iṣẹ́ ṣe.
Gbogbo ẹ̀ wọ́n dẹ̀ ń fún mi ní ìgbésẹ̀ kan náà bá fẹ́ gbé báyìí, wọ́n á sọ fún mi.
Akramakumullah.
Mo dẹ̀ mò ń tẹ̀lé wọn, mò ń gáìdì wọn. So bá a ṣe ṣe nìyẹn.
Ọlọ́run sì ni ó gba ṣíṣe.
Ọlọ́run ní kó gba ṣíṣe.
Alhamdulillah.
Alhamdulillah. Kí ló tún fẹ́ béèrè?
Níbi ọ̀rọ̀ tẹ́ sọ́sà, ẹ̀yin náà lè mú kí ni tẹ̀kíyìmù. Tẹ̀kíyìmù láàlá ọ̀kọ́ lọ́dọ̀ àwọn jùmhur. Kí la tẹ̀kíyìmù àwọn jùmhur yẹn níbi nisba miawiya, kí lẹ́yìn rí sà? Pé, ah, kí làwọn aráàlú gbogbo àwọn tí wọ́n wo conference, ṣé wọ́n ní rábìtà rí ṣe ni àbáwọn náà ń kùn?
Ah ah. Rábítà rí ṣe.
Alhamdulillah.
Ẹni tí wọ́n ń wí nìyẹn.
Ìyẹn ni tẹ̀kíyìmù ti jùmhur.
Tẹ̀kíyìmù Ti jùmhur nìyẹn.
Tẹ̀kíyìmù ti rábìtà ẹ ti ní 60% ní pé tọ́mọ bá ti gba 60 over 100 ó pass ni.
Ah.
Àwọn husad a lè ṣe kámárì.
Ah, gbogbo nǹkan ẹ lè ṣe kẹ má rí.
Náà.
Wal-munkirun.
Akramakumullah sir.
Ẹ lè ṣe, o fẹ́ ṣe nǹkan tó o bá ti ní àwọn ẹni tí ó sọ wípé kò rí ṣe, kò dùn nìyẹn.
Náà. Akramakumullah sir.
Àmọ́ tó o bá ti rí pé o rẹ́ni tó sọ pé ẹ̀rù kí náà ṣe bí kíní báyìí ni wọ́n ṣe, kò mọ̀ ẹ́ pé ó dùn.
Òun náà fẹ́ kópa, kò rí bí kópa nu.
Kò rí bí kópa.
Akramakumullah sir. Ìyẹn Ọlọ́run ti ní kẹ́ ẹ bá yanjú ẹ̀ sà. Markaz ọ̀rọ̀ bítọ̀, ǹjẹ́ nǹkan kan wà tó so wọ́n papọ̀? Because irun tí wọ́n wí ni pé mọ̀támọ̀rù yóò conference yóò Markaz làwọn gbóòórùn bẹ́ẹ̀.
Àwọn tó ń sọ yẹn,
Náà.
wọ́n ti fẹ́ ní nílùú lára Markaz tẹ́lẹ̀.
Allahu akbar.
Wọ́n ń wá nǹkan sí i lẹ́sẹ̀. Torí pé Markazi one Sheikh Adam ló gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, gẹ́gẹ́ bí kálukú ṣe ń sọ, Sheikh Adam ló bẹ̀ ló ní fíkra.
Radiyallahu ta'ala anhu.
Kódà ní Bẹ́ẹ̀ ni.
Rọ́bítọ̀. Akramakumullah.
Kódà ní fíkra táwí, kì í ṣe wípé mo kàn ní fíkra mo gbé kalẹ̀ ẹ lọ ṣe. Òun ló ń ṣe tactit.
Akramakumullah.
Plan. Òun ni báání, òun ni mujasses.
Akramakumullah sir.
Òun tún ni.
Bàbá ni engineer.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ni architect.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni printer.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni bricklayer.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni carpenter.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan pátápátá, kódà logistic bàbá náà ló ní.
Ah, ṣé wọn logistic nígbà yẹn tá a bá lo logistic, logistic ò ní lọ.
Akramakumullah sir.
But ká filẹ̀ bẹ́ẹ̀.
Anakumullah sir.
So n tó fi dúró àwọn ni. Ohun táwọn èèyàn kan máa ń sọ pé ah, Markazi, báwọn tí Markazi ṣe jẹ́, ṣe bí Ìlọrin ni bàbá. Ìlọrin ò kí ń ṣe ara ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni, but wọ́n mọ bàbá. Bàbá wọn, bàbá tó bí Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
Wọ́n gbé Ìbàdàn for years.
Bàbá Sheikh Abdul Baqi.
Bẹ́ẹ̀ ni.
Radiyallahu anhu.
Ìbàdàn ni bàbá tí ló ti kéwú lọ́dọ̀ àfáà ẹ̀sìn.
Akramakumullah. Ah ah. Ọjọ́ sí pé Ìbàdàn yẹn, ibẹ̀ ẹ́ ṣàjòjì bàbá.
Rárárárárá, Ìbàdàn ti kéwú lọ́dọ̀ àfáà ẹ̀sìn.
Akramakumullah.
Bàbá wọn dẹ̀ wà ń bàdàn yẹn tó ń gbé Bàdàn, wọ́n fi ń lọ Ẹdẹ, wọ́n fi ń lọ kíní, torí bàbá wọn mutajawil ni.
Akramakumullah.
So gbogbo ilẹ̀ Yorùbá yẹn, kò sí ibi tí bàbá wọn ò yóò sì mú wọn dání.
Akramakumullah. Lójú wọn fi dá sí ìtànlẹ̀ Yorùbá dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ tó bá ń wò wọ́n tó ń ṣe kíkan Ìlọrin, Ìlọrin wà lẹ́kọ̀ọ́ yìí, Ìlọrin wà ń Bàdàn, Ìlọrin wà ní Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni, káàkiri. Akramakumullah.
Láyétòrò Alágọ̀ Ìlọrin.
Aha. So bẹ́ẹ̀ yẹn òun ni wọ́n wà. Bàbá wọn kúrò nìbàdàn 1955. Tí bàbá wọn wá wò wọ́n lágége ń bì. Ìgbà tí bàbá ń lọ mọ́sárì, Ìbàdàn ni bàbá wọn wà, wọ́n lọ dágbére fún bàbá wọn.
Allahu Akbar.
Ìgbà tí wọ́n dé, ìgbà tán wà lábẹ́òkúta, ìgbà tán so wọ́n fi wá kúrò lábẹ́òkúta tán fi dé Markazi lágége ń bí, bàbá wọn, àwọn ni bàbá wọn tọpa wá ságége.
Allah.
Ní pé àwọn Ìlọrin kan wà lágége ń bí náà, táwọn bá dọ́dọ̀ wọn, àwọn mọ̀ ibi tí ọmọ àwọn wà.
Allahu Akbar.
Ni wọ́n fi dé ilé àwọn ájì Ṣáò Àìdàrà.
Radiyallahu ta'ala anhu.
Lọ́dọ̀ bàbá Ìdàrà. Bàbá Ìdàrà yẹn wọ́n mọ̀ láti Ìlọrin, wọ́n jìjọ jẹ́ bí family friend.
Akramakumullah.
Ọmọ rẹ ni mò ń wá kinní kan dúró, àá lọ wò ó. Ni wọ́n fi wá wá bàbá kan. Bàbá ń gbé sàlẹ̀ ọjà ń gbà yẹn ní gbógun lérí. Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà yẹn, ibẹ̀ ni bàbá ń gbé. Àkọ́kọ́ ilé tán rẹ́ǹtì ní Agége.
Akramakumullah.
Kódà ilé yẹn mo mọ̀ dáadáa, ibẹ̀ náà bí mi sí.
Allahu Akbar.
Gbógun lérí ni. So ilé yẹn báyìí, ilé oníbejì ni.
Akramakumullah.
So bó ṣe di pé ni bàbá wọn fi kú ságége.
Allahu Akbar.
1955 yẹn, bàbá wọn wá wọn wá, Ọlọ́run sì ní pé kí tí tán.
Allahu Akbar. Lọ́dún yẹn náà.
Bẹ́ẹ̀ ni. So ló fi di pé wọ́n sin bàbá wọn sínú Markazi bí.
Markazi Allah Akbar.
So ilẹ̀ Yorùbá, Ìbàdàn kì í ṣàjòjì bàbá. Ibi tí wọ́n ti kì í ṣe pé àwọn kan wàá rìn wá lásìkò kan, gbogbo àfáà Ìbàdàn kò sí èyí tí wọ́n mọ̀.
Allah.
Àwọn àfáà yẹn kì í ṣe pé ńgbà tí wọ́n dá Markaz sílẹ̀
Ni wọ́n ṣe mọ̀ wọ́n.
ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n.
Wọ́n ti mọ̀ wọ́n láàfáà kan tó dá Markaz sílẹ̀.
Láàfáà kan tó dá Markaz sílẹ̀, bàbá dẹ̀ ti ń bá wọn ṣe.
Allahu Akbar.
Ìbá wọn ṣe tí wọ́n bá wọn ṣe ni àwọn ìmáàmù bá sùnú.
Radiyallahu ta'ala anhu.
Àáfáà ẹlẹ́ṣin mẹ́ta.
Radiyallahu ta'ala anhu.
Àáfáà alákà, bàbá alákà ẹlẹ́ṣin mẹ́ta.
Radiyallahu ta'ala anhu.
So bàbá wa Òkè Ààrẹ, Òkè Ààrẹ yẹn Wọ́n mọ́mọ́ wá Markaz.
Allahu Akbar. Ẹni téèyàn ò bá jọ lájọṣe pẹ̀lú ẹ̀ kò ní fọmọ rẹ̀ fún.
Ah, rárá. Dr. Abdulwahid Òkè Ààrẹ,
Allahu Akbar.
ọmọ Markaz ni.
Allahu Akbar. Níbi tájọ ṣe àwọn bàbá yẹn yìn tí dé.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́sìn mẹ́ta náà wá.
Àwọn ẹlẹ́ṣin mẹ́ta wá, kódà ẹlẹ́ṣin mẹ́ta yẹn, bàbá wa Abdulrasheed Alaka, ọmọ Markaz ni.
Allah.
1950 57 ló ti wá Markaz, ló ti jáde.
Allah. Àwọn bá sùn.
Àáfàá wa Abdulrasheed tí mo wí yìí, wọ́n mọ́mọ́ wa, ọmọ bíbí wọn Markaz ni, orúkọ ẹ̀ ń jẹ́ Habib.
Allahu Akbar.
Wọ́n tún máa ọmọ mi wá, wọ́n tún máa ọmọ mi wá. Bàásùnú náà bẹ́ẹ̀. Inú bàásùnú yẹn ni Abduljalil Bàásùnú, Abdul rárá, kó tó kan yẹn, Jelili Mustapha.
Akramakumullah.
Mustapha yẹn ti ṣaláìsí.
Allah yarhamu.
Adam Bàásùnú, àwọn Bàásùnú yẹn pọ̀
Tí wọ́n wá markazi
àwọn wá Markaz ń bí. So ìyẹn bẹ́ẹ̀. Ìbàdàn kì í ṣàjòjì fún Sheikh Adam.
Radiyallahu ta'ala.
So bó ṣe rí nìyẹn. Ẹni tí ó bá máa rí Ìlọrin ní kódà ẹ̀yìn.
Ọjà sí pé níbi ọ̀rọ̀ yìí, èyí tí bàbá fi wà ní Ìbàdàn gan ó pọ̀ jù lọ́rin lọ.
Mélòó náà ṣe ń lọrin?
Akramakumullah.
Bàbá wọn Kẹfíru Tijwal.
Akramakumullah.
Tijwal tí mo dẹ̀ wí yẹn, à ń ṣàfà ni, kì í ṣe pé alárìnká.
Allah Akbar. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ní àáfà tààrà.
Akramakumullah. Ó wà ní àkọọ́lẹ̀ bàbá náà.
Yàkóso ní máa so irú yẹn, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ kì í ṣe ẹlòmíà ni à ó lè máa wò mí ní súrà bóyá mo ní childish stature, àárò ìpọ́ ọmọ kékeré ni mi èyí sọ máa gbé kọ́rùn.
Torí ó lè máa wá sí làákàyè ẹlòmíì pé mùdírù tó ń sọ̀rọ̀ nísìnyí, ọmọ ọdún mélòó nígbà náà? Tó bá fẹ́ pàtó.
Ṣe kó wo bàbá mi.
Akramakumullah.
Ọmọ ọdún mélòó ni wọ́n kú? So ọmọ ọdún ike sọmọ kínkínní ni mí.
Allahu Akbar. Ọmọ 20 kọ́ ní nígbà tí bàbá lọ. Ọmọ 30 kọ́ dẹ̀ ní. Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀, kí tún ni?
Ọ̀rọ̀ markaz àti rábítà yìí náà ni, kí ni díkọ̀ tí bàbá rí tó jẹ́ sí pé oríkùsù rábítà yìí, Ìbàdàn ni wọ́n gbé sí?
Bẹ́ẹ̀ ni, ó ṣe. Ìbàdàn gbà yẹn.
Akramakumullah.
Western Region. Western Region táwọn wí, ó dá gègé. Western Region ó dé Mushin. Colony, Lagos colony.
Akramakumullah.
Ó bẹ̀rẹ̀ láti mọ́ṣáláṣí ní after Dioro dé Western Avenue, Ojú Ẹlẹ́gba lọ Èkó, Yaba, Èbúté Mẹ́ta, Yaba, Èbúté Mẹ́ta, ìyẹn Lagos colony nìyẹn.
Akramakumullah.
Colony yẹn, òun ò sí ní Western Region níjọ́ náà. Now, Western Region tá à ń wí, tágége wà ń bẹ̀. Èyí tí mo lè fi wé lójú tí gbogbo owó fi understand ẹ̀ ni bálálà àfáà bá fẹ́ tajà àtọ́ bá fẹ́ jẹ́ àfáà tí ó gbajúmọ̀, kó máa bọ̀ lÉkòó. Kódà olórin máa bọ̀ lÉkòó.
Allahu Akbar.
Èkó yẹn ni Multaqar Rukuban.
Akramakumullah. Tó bá ti gbé débí yóò tà ní sá.
Yóò tà.
Ó sì kárí gbogbo Nàìjíríà.
Yóò sì kárí gbogbo Nàìjíríà. Nǹkan tó ṣẹlẹ̀ bí Ìbàdàn ṣe wà fún Western Region nìyẹn.
Níjọ́ náà.
Wọ́n ń pe Ìbàdàn ní pé the largest city in West Africa.
Akramakumullah. Kò ń ṣe Nàìjíríà nìkan.
Kì í ṣe Nàìjíríà nìkan, in West Africa ní Ìbàdàn. Àwa ṣe geography nígbà tá a wà ní school kéékèèké.
Akramakumullah.
Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ti fi kọ́ wa. The largest city in Northern Africa, Cairo ni. The largest city in West Africa, Ìbàdàn ni.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀, ìdí tí Ìbàdàn fi jẹ́. So nígbà tí wọ́n á fẹ́ dá rábítà lẹ̀ níbi Western Region yìí, capital ẹ̀ ní Ìbàdàn.
Akramakumullah.
Ìbàdàn tó jẹ́ capital yẹn, ẹ jẹ́ á dúró sí Ìbàdàn yìí. Ṣókó kan ni wọ́n lọ dúró sí, wọ́n ní lọ dúró sóko.
Ibi tó lajú náà ni wọ́n gbọ́dọ̀.
Ibi tó lajú tó jẹ́ olúùlú.
Tí ẹsẹ̀ òdẹ ní máa dá ń bẹ̀.
Ẹsẹ̀ ò ní dáńbẹ̀. Wọ́n ṣe gbé sí Ìbàdàn.
Akramakumullah. Kí Ọlọ́run kó jẹ́ àríyìn pẹ́ sà.
Husnul ikhtiyar nìyẹn.
Akramakumullah. Nínú n tí a tún fẹ́ mọ̀, gbogbo àwa kéékèèké yìí, ṣé tí bàbá bá ń lọ rábítà nígbà náà, ṣé wọ́n ń mọ́ ọmọ mọ́ríkàsì kankan dání?
Ah. Ẹni tí ó mọ̀ tán rábítà nìyẹn.
Náà.
Àkọ́kọ́ náà ni pé number one, bàbá ò ní dráìvà àti tàrí. Bàbá ò sì wá mọ́tò rí. Wọn ò wá mọ́tò rí. Àìwá mọ́tò rí yẹn, mo fẹ́ mú àpèjúwe kan wá. Mo wà ní Sùúrùlérè lé lọ́dọ̀ wọn. Mọ́tò èmi fẹ́ mọ mọ́tò wà. Wọn dẹ̀ sọ pé kí n kọ́ mọ́tò. So ìgbà táwọn àáfàá Súlè tán wa mọ́tò, èmi máa ń wò wọ́n bọ́n ṣe ń wà. Ó wá dijọ́ kan, mo wá mú kọ́kọ́rọ́ Opel. Bàbá ń lo Opel ńgbà yẹn, wọ́n dẹ̀ ń lo Peugeot tí Haji Kamal Bukhari fún wọn. Mo wá mú kọ́kọ́rọ́ ẹ̀, mo start ẹ̀, ó ṣiṣẹ́, mo rí wà, mo wà á.
Ẹ move ẹ.
Mo move ẹ̀, mo gbé e lọ Nathan Street.
Ẹ wá jáde nù gate.
Ah, ìta ló wà, ẹ̀gbẹ́ iwájú ìta lé báyìí náà páàkì ẹ̀ sí. Mo wà á lọ Nathan, mo wà á lọ, mo dé Aṣòróbì, mo dé Nathan yẹn ní ibi àwọn shooting and stationary stores.
Ẹ gbé wọ express.
Ọ̀nà yẹn. So ó débẹ̀, mo tọ́nù ní ibẹ̀, mo gbé wálé.
Ẹ ti láyà tipẹ́.
Ìgbà tí mo gbé délé, mo páàkì ẹ̀ padà. Ó tún dijọ́ kan, mo tún gbé, wọn sí nílé, mo tún wà bẹ́ẹ̀, mo padà. Wọ́n wá jáde pẹ̀lú mọ́tò yẹn, ó wá kù Peugeot. Peugeot yẹn ó dẹ̀ wà ní tuntun. Ìwà tó wà ní tuntun yẹn, ó gùn, station wagon ni.
Náà.
Bí mo ṣe fẹ́ gbé jáde láti inú gáràjì, mo ti jáde o, mọ́tò ní mọ́tò kan tó páàkì, bí mo ṣe rọ́ọ̀lù nìyẹn.
Ok. Ẹ fẹ́ ẹ mú di jáde àbí?
Mo ń múdi jáde.
Ok sir.
Mo rọ́ọ̀lù báyìí kó tó di pé kinní kan, mo bá tún fi sí kinní pé kí n súnmọ́ wájú. Gbà tí ń súnmọ́ wájú báyìí, mo lẹ imú mọ́tò gbáhùn.
Tension tẹ̀yìn téèyàn.
Ẹ̀hẹ́n, so mo bá fọ́ iná wájú.
Iná. Ok sir.
Ah, so ó wá kù mí nígbà tí mo fọ́ iná wájú yẹn.
Kò dẹ̀ sí màálù ńlé téèyàn sọ pé màálù ló kọlù.
Iná wájú fọ́, iná wájú fọ́. Wọ́n sì àṣé wọ́n ń lọ Ìlọrin jọ́ kejì. Wọ́n ń lọ Ìlọrin jọ́ kejì. Mo bá wò Haji Hussaini, bàbá Suraju, ìyẹn ń gbélé wa ń gbà yẹn. Ìyẹn ní, ah, báwo ló ṣe kí ní kan olóyìnbó kan dẹ̀ nìyẹn. Lèmi náà bá ń sọ òyìnbó sí pé, ah, mi ò mọ mistake, ó kàn ó wá ní mistake ni. Bàbá wa dé, bàbá wa gbọ́, ta ló rán mọ́tò wá, ta ló dín kó wa mọ́tò tí ẹ̀yìn steering bá kì í nígbàyà gbì, kí ni ó fi ṣe?
Allahu Akbar. Allahu Akbar.
Ìdí táwọn ò ṣe ń wa mọ́tò nìyẹn.
Ah. Máa wo ti ná tí.
Rárá, rárá.
Allahu Akbar.
Àwọn lọ padà ra iná yẹn.
Allahu Akbar.
Àwọn àfa, àwọn ṣáàṣùlẹ̀ ni wọ́n lọ rà.
Allahu Akbar. So bàbá òkè ń wa mọ́tò.
Bàbá òkè ń wa mọ́tò, ìdí ibi tí Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Wọn wá ní dráìvà láti tà.
Náà.
Àwọn ọmọ mọ́rkàzì ni. Àkọ́kọ́ mọ́tò tí bàbá kọ́kọ́ lò, Mercedes ni. Mercedes olójú ọ̀pọ̀lọ́ báyìí. Táyé gbàùn. Àwọn Haji Abdulrazak Abdulrahman Ìwó ni wọ́n ń wà wọ́n.
Akramakumullah.
Ọlọ́run kó bá kẹ́ wọn gbogbo wọn. Wọ́n lò yẹn lọ. Ìgbà tí wọ́n tún lo mọ́tò, wọ́n ra Vauxhall. Vauxhall yẹn ni wọ́n lò. Àwọn Imam Bangbọ́lá ni wọ́n ń wà wọ́n gbà yẹn. Wájú ilé ní Sùúrùlérè ńgbà yẹn, à ń gbé Akínọ́mì. Nígbà tá à ń gba Akínọ́mì yẹn, ilé táwọn Hájì Sáàdù ń gbé, Imam Bangbọ́lá, ilé tí wọ́n rẹ́ǹtì ẹ̀ sọ́ọ̀kan báyìí, òun ni kí olè bá gbé mọ́tò lóru.
Hai.
Gbà tó lè gbé mọ́tò lóru, báwo ni wọ́n lọ report lọ́dọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí. Gbogbo èyí tí mo wí, sàkáání 1966 667 òun ni. Ìgbà tán lọ report fáwọn ọlọ́pàá, làwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí wà. Ó wá já sí pé àwọn olè tí wọ́n jí mọ́tò yẹn, wọ́n lọ fi jalè.
Náà.
Wọ́n lọ fi jalè. Ìgbà tí wọ́n lọ fi jalè, wọ́n wá ọlọ́pàá mú wọn. Ọlọ́pàá padà mú wọn completely pẹ̀lú mọ́tò yẹn, pẹ̀lú olè tán jà.
Alhamdulillah.
So wọ́n bá sọ fún bàbá pé wọ́n ti rí mọ́tò. Bí bàbá ò ṣe ra lo mọ́tò yẹn mọ́ nìyẹn. Bàbá ò lo mọ́tò yẹn mọ́, wọ́n ti ra mọ́tò míì. So òun ni ìntafẹ́ fayọ̀ ń bẹ̀ ni pé bàbá ò
Àwọn driver, àwọn tí àwọn ọmọ kéwú ni wọ́n ń wà wọ́n.
Lọ ń tẹ̀lé wọn lọ rábítà.
Akramakumullah.
Ìyẹn ení, ìyẹn ení. Àkọ́kọ́ secretary, torí nígbà tí bàbá ṣe gbogbo ẹ̀ tán, wọ́n ní kí bàbá jẹ president, bàbá kọ̀.
Allahu yarhamu.
Bàbá kọ̀. Bàbá, ẹ jẹ president, bàbá ní rárá, màá jẹ secretary. Àmọ́ secretary tí mo fẹ́ jẹ yìí, bàbá Juma Bangbola, bàbá tó bí bàbá wa Ìmáàmù Ẹ̀gbá lè
Akramakumullah. Tó ní Sheikh Saad.
Àwọn ni wọ́n kọ́kọ́ jẹ secretary.
Oh.
Wọ́n jẹ secretary yẹn títí títí bàbá Juma Bangbola náà fi kú 1973. Ìgbà tí wọ́n kú 1973, 1973 táwọn wí, mo ti wà ní secondary school o. Máa rò ipò ọmọ kínkínní ni mí, ẹ̀rí pé ó ń pàtàn kínní. So secondary school mo wà ń gbà náà. Wọ́n á ní ok, ẹ̀yìn ìgbà yẹn náà wá gba secretaryship láti 1973 yẹn tí bàbá wa fi wá kú ní 1992, ó jẹ́ 19 years.
Akramakumullah.
Bí markazi ṣe ní nìyẹn. Ìyẹn inú àwọn markazi tó wá wà ń bẹ̀ tí wọ́n mú lọ, Sheikh Zoglol, wọ́n máa mú lọ.
Akramakumullah.
Sheikh Abdulrazak Ìwó, wọ́n máa mú lọ.
Akramakumullah.
Tó ráwọn yẹn ohun ìkírun ni. Haji Abdulrazak Ìwó ni. Bàbá Bangbola Abẹ́òkúta ni. Ẹni tó tún jẹ sẹ́kítírì tó ń ṣe musaid, kò jẹ sẹ́kítírì, bàbá ò ní kọ́, bàbá ò kí ń kọ́ anything.
Náà.
But àwọn tó ń bá wọn kọ́, Haji Razak yẹn wọ́n ń bá wọn kọ́. Ẹ̀yìn Haji lẹ́yìn yẹn, Hamid Ibrahim, Dr. Hamid Ibrahim Ọlágúnjú, ọmọ Ẹdẹ ni òun náà, òun kọ́.
So ó fi wá di pé 1978 ni ìyá bàbá kú, ìyá tó bí Sheikh Adam. Jalsatu Tabin táwọn markazi ó wá ṣe, wọ́n ṣe níwájú Ògúnwò oníwáyà ń bẹ̀, níwájú ilé bàbá. Gbogbo owó tí wọ́n wá pa látòkè délẹ̀ tán kò fi jíṣẹ́ fún, tán kò sọ fún bàbá báyìí wípé owó táwọn parí, bàbá ní kí lẹ fẹ́ fi ṣe? Ẹ bá ṣẹ̀ṣẹ̀ wá pín fáwọn àfáà ni wọ́n dẹ̀ ti náwó fáwọn àfáà lọ́tọ̀ láàárọ̀. Èyí tẹ́ ṣe yìí, ẹ kó lọ rábítà.
Allahu Akbar.
Ẹ kó lọ rábítà yẹn ni bàbá ṣe, wọ́n dẹ̀ kó lọ rábítà.
Okay, sir. Kí náà ní ká fowó yẹn ṣe sà?
Kàn fi kọ́ nǹkan sí rábítà ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ìbàdàn sì kọ́ ló kọ́ rábítà.
Pé mabna yẹn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Oyè méjì náà ni wọ́n jẹ́ rábítà. Bàbá ló sì fi, bàbá ló jẹ àwọn oyè yẹn, ló fi wọ́n jẹ.
Akramakumullah.
Bàbá àdínì
Tilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá, Abíọ́lá ni wọ́n fi jẹ.
Allahu Akbar.
Aṣíwájú àdínì gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Túndé Bìdmẹ́sí lÓṣogbo ọ̀nà jẹ́. Bàbá ló wé ńlá wà ní, bàbá ló wé Abíọ́lá ńlá wà ní.
Allahu Akbar.
Wọn jẹ mí.
Títí tí wọ́n fi lọ.
Bẹ́ẹ̀ ni, ààrẹ jíjẹ kì í ṣoyè rábítà tẹ́lẹ̀.
Akramakumullah.
Ààrẹ mùsùlùmí kì í ṣoyè rábítà
tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Béèrè nǹkan míì náà torí má jẹ́ kí n tọwọ́ bọ.
Akramakumullah.
Akramakumullah.
Má jẹ́ n tọwọ́ bọ̀, mo sì máa tọwọ́ bọ̀ o, but ọ̀rọ̀ ò tí ì débẹ̀, but mo fẹ́ kọ́rọ̀ débẹ̀.
Anakumullah.
Ọlọ́kùnrin kí á gbọ́dọ̀ ọdún tí wọ́n tẹ̀sí. Èyí tí wọ́n fẹ́ béèrè láàárín òní pé ìjọba bàbá ṣe kàádọ́ gẹ́gẹ́ bí ẹ ti ní àwọn ní sẹ́kẹ́tìrì nígbà náà, àwọn náà wá yẹ̀yẹ̀ síbẹ̀ tí bá wọn kọ́. Ǹjẹ́ ṣé kàádọ́ mi
Wọ́n yànyàn síbẹ̀ bá wọn kọ, wọ́n ń jẹ́ secretary, but wọ́n máa jókòó.
Àwọn ọmọ kéwù yẹn ni wọ́n bàbá wọn.
Ẹni tó máa ṣe under secretary ni wọ́n ń perú ẹ̀.
Akramakumullah.
Kì í ṣe assistant secretary.
Naam.
Ṣé Adam ní ìpèníjà kan lọ́dọ̀ àbàbá tí wọ́n bẹ̀rẹ̀ láfíìsà nígbà náà láti lè rí wípé ṣé Adam ṣé wọ́n ní ìpèníjà bí ìdojúkọ kan rí pé rárá o, a lè gbà kí ẹ̀yin jẹ́ sẹ́kẹ́tì kó jẹ́ nìkan ní ọ̀pọ̀ kọ́? Tí mo gbà lérò wípé ṣé ààrẹ ni tí máa ń tako ṣé Adam nígbà náà nínú wọn, àbí ìgbà fún yẹn débẹ̀ débi pé ohun tí ṣé Adam tó jẹ ọ̀rẹ́ tó lóun ọ̀jẹ́ ni fẹ́ ṣiṣẹ́, ṣé ìgbà fún bẹ́ẹ̀ lára àwọn àlùfáà inú ìlú yẹn nígbà náà pé àti ṣé Adam bá fẹ́ ṣe torí tọ́lọ́run, ṣé wọ́n tako wọn àbí wọ́n máa ń tà sí ara wọn náà?
Wọ́n ju zimamu lẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn.
Allahu Akbar. Allahu Akbar.
Gbogbo àwọn bàbá yẹn, Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Gbogbo àwọn bàbá tẹ́ ẹ ti dárúkọ fún wa yìí.
Tí mo dárúkọ.
Allah yarhamu.
Allahu Akbar.
Bàbá wa Alákàá, àwọn ni wàkílù rábítà, oyè tán jẹ́ nìyẹn.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah.
Kódà ìgbà tí wọ́n fẹ́ ṣe tẹ́rjámà Kùránì, bàbá gbé kọ́ra, bàbá gbé pé rábítà ló ń ṣe. Bàbá dẹ̀ ní àwọn Rábítàtul Alamil Islami, bàbá ni wọ́n mọ̀.
Bàbá ni wọ́n gbé fún wípé kó ṣe é. Ṣe bí ilẹ̀ Yorùbá ní gbogbo kínní yìí, kí bàbá ṣe tẹ́rìjámà ẹ̀. Bàbá ló wá ní pé ẹrù tẹ́ gbé fún mi yìí, ó tóbi jù mí lọ.
Àtàrí àjànàkú.
Àtàrí àjànàkú ni, kò í ṣọrù ọmọdé.
Akramakumullah.
Èdè Lárúbáwá pẹ̀lú kínní ó kẹnu. Èmi nìkan ò ní dá jókòó ṣe.
Allahu akbar.
Ṣe yọ̀ǹda kí n.
Ní pé Rabitatul Alamil Islami, bàbá náà fún.
Bàbá náà mọ̀.
Wọn wá gbé wá Markaz ń bí.
Rárá rárá.
Wọ́n gbé lọ Rábítà.
Bẹ́ẹ̀ni.
Nínú àpọ́ìntì tá a gbọ́dọ̀ dè mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Orúkọ bàbá wa Alákà wà ń bẹ̀.
Naam. Tí wọ́n ń jẹ́ wàkílù alákọ̀ọ́kọ́ fún Rábítà.
Bẹ́ẹ̀ni. Isaac Sheikh Kamal náà.
Naam.
Bàbá pè wọ́n sí.
Akramakumullah.
Wọ́n á mú orúkọ àwọn students nígbà yẹn. Àwọn students ni wọ́n. That was 1973, 75. Àwọn students tó wà ní Masari, Lazari, àtàwọn student kan tó wà ní Jamia Islamiyya Ní Medina.
ní Medina. Akramakumullah.
So wọ́n mórúkọ wọn sí. Àwọn yẹn wọ́n mọ̀ pé àwọn eléyìí gbọ́, wọ́n lè kọ Yorùbá.
Wọ́n sì wà lẹ́nu ẹ̀kọ́.
Wọ́n lè kọ Yorùbá. Iṣẹ́ tán fi wọ́n ṣe nìyẹn.
Akramakumullah.
Alhaji Ajétúmọ̀bí, Musa Ajétúmọ̀bí, Sheikh Raji Suleiman, Hamidu Markaz nígbà yẹn.
Akramakumullah. Tẹ́ ń jọmọ kéwú Sheikh Adam.
Wọ́n jọmọ kéwú Sheikh Adam, wọ́n rẹ̀ jẹ́ lábẹ́òkúta ni wọ́n. So wọ́n fi wọ́n síbẹ̀ pé òun wà ń bẹ̀, òun á wà nínú Markaz ń bí, yóò máa mọ gbogbo kíní táwọn bá fẹ́ ránṣẹ́, táwọn bá fẹ́ ṣe kíní, òun ni ó lè ṣiṣẹ́ yẹn.
Akramakumullah. Òun náà ni pé gbogbo àwọn bàbá yìí ìgbà fún wa.
Bẹ́ẹ̀ni.
Tí Ọlọ́run kí ó jẹ́ àrí pé bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka subhana rabbika rabbil izzati amma yasifun. Salam.